Ó bà mí.
From nowhere.
From nowhere.
Lọ́sàn gangan.
Mo máa fi, tó bá jẹ́ pé ń ṣe ní fídíò ẹ̀, mo fídíò ẹ̀ wà, fídíò nǹkan tí mo sọ fún yín wà.
Ó wà.
Fọ́tò ẹ̀ wà, tẹ́ bá fẹ́ gbé online, mo máa fún yín, you go, you carry it online. Ó bà mí gbá, bóyá bà mí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ibẹ̀ fẹ́ ojú báyìí ni kí ṣe next with immediate effect ni o. Ẹnu ara yẹn fàya, fídíò ẹ̀ wà, ẹ máa rí for evidence. Àṣeṣe ìràpadà yẹn, àgbẹ̀ ọmọkùnrin padà sínú church. He spent nothing less than 3 months here. Májẹ̀mú Ọlọ́run pẹ̀lú mi ni pé bí n bá ṣẹ́gun kan láti ọwọ́ mi, tọ́lọ́run bá ṣẹ́ ogun kan fún èèyàn kan, ó lóun máa ṣẹ́gun tèmi ní ọ̀nà méje.
Ọ̀nà mi.
Ní òun bẹ̀rù sáà o. Tó bá ní aginjù yálágo kan lóru, ó ti yá nìyẹn o. Battlefield la jọ ń lọ o. Èmi ti gbàgbọ́ wípé mo máa ṣẹ́gun eléyìí tí èmi ti fẹ́ bọ́ lára ẹ̀. Hallelujah.
Hallelujah.
Mọ́tò gbèdé, wọ́n ti káàkiri. Bí mọ́tò yẹn ṣe gbé wọn dé, àwọn méjì sáré bọ́lẹ̀ nínú mọ́tò yẹn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn wá ṣọ́nà ni. Tàbí ẹni tó fẹ́ ṣọ̀nà nínú yín? Wọ́n láwọn táwọn fẹ́ ṣọ̀nà fún wa nínú mọ́tò. Ẹ ṣe hallelujah o.
Hallelujah.
A ò ní kú tògótògó.
Àmín. Àmín.
Mo dé ìdí mọ́tò yẹn, ẹni tí wọ́n ní wọ́n wá ṣọ̀nà fún sáà, eṣinṣin ti ń kún lẹ́nu. Lẹ́nu rẹ̀ yẹn gbóríwọ̀ wípé first thing, ká lọ dọ́gba iṣẹ́ ìràpadà fún lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́mi ẹ̀yẹn má lọ nì kankan tó wá mú mi rí wípé spirit ẹ̀ ti kò lára ẹ̀. Tó bá dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, ó kú tògótògó ni o. Hallelujah.
Hallelujah.
With immediate effect, a prepare iṣẹ́ ìràpadà fún, a lọ ṣe ìràpadà yẹn. Ọ̀rọ̀ tí mo ń sọ fún yín yìí, mi ò lè máa bọ́ṣọ nínú church ni. A lọ ṣe iṣẹ́ ìràpadà, on our way coming back náà, yìnbọn fún mi lẹ́yìn báyìí.
Ẹ́.
Máa kẹ́ wà lẹ́yìn mi yìí.
Wọ́n yìnbọn.
Ìbọn from nowhere. Ìdópù pé a ò ní ru ẹrù ẹlẹ́rù sórí, ká fà tiwa dání.
Àmín. Àmín.
Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run sọ fún mi ni pé máa ṣiṣẹ́ lọ, máa ṣe wá ìsinmi, máa furugbìn, olùkórè ń bọ̀. Ojú Olúwa mi wo iṣẹ́ rẹ̀, àwọn àǹgẹ̀lì mímọ́ ń kọ́ wọn. Ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù tí aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba atóbilọ́lá jùlọ tó fún wa láàyè láti tún wà lórí ètò ní dédé àsìkò yìí. A sì kí gbogbo yín mi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé pé ẹ kú dédé àsìkò yìí o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Wòlíì Igbókọ̀yí. Mo kí yín sà.
Àkú àsán.
Ẹ ṣeun.
Àánú Ọlọ́run àtúbọ̀ máa fọ̀hún láyé yín.
Àmín.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa wá, àwa lẹ́ẹ̀ máa bá.
Àmín.
Àìlè má wá, àìlè má bá wa, ọ̀rọ̀ Ọlọ́run kò ní jẹ́ kó ṣẹlẹ̀ láàrin wa.
Àmín, àmín.
Ogun àtẹwà Ọlọ́run àtúbọ̀ máa búyọ.
Àmín.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tọ ìbéèrè kan ó ṣe pàtàkì, ó sì ṣe kókó, torí ọ̀pọ̀ ló máa ń béèrè ẹ̀, pàápàá lórí WhatsApp. Àwọn míì á tó kọ síbẹ̀ wípé, "Ah, ògo, ògo, ọmọ ológo, ta lọmọ ológo?"
Hallelujah.
Hallelujah.
Ìbéèrè tó tóbi òun lẹ béèrè lọ́wọ́ mi lónìí yìí o. Gbogbo wa tá à ń jẹ́ ènìyàn ni ọmọ ológo.
Gbogbo wa tá à ń jẹ́ ènìyàn lọ́mọ ológo.
Gbogbo ẹni tí Ọlọ́run dá tá à ń pè ní ènìyàn ni ọmọ ológo.
Kì í ṣe pé àwọn kan lógo, àwọn kan ò lógo.
Hallelujah.
Hallelujah.
Mo sọ ṣáájú pé gbogbo ohun tí Ọlọ́run dá láyé yìí, bí ẹranko, bí igi oko, tó wá fi ènìyàn ṣe adé ẹ̀, ènìyàn tá à ń pè yẹn gangan tí Ọlọ́run dá tá à ń pè ní ènìyàn pátápátá ni ọmọ ológo. Bíbélì fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ nínú Genesis chapter 1 verse 31. Ẹ jẹ́ ká sáré wò. Ó ní Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá, sì kíyèsí, dáradára ni. Bíbélì sọ pé Ọlọ́run dá ènìyàn kan tó dára, ó dá èèyàn kan tí ó burú. Gbogbo èèyàn tí Ọlọ́run dá pátápátá dáradára ni. Gbogbo ẹni tí ó bá dẹ̀ ti jáde nínú obìnrin tó ké wẹ́ẹ́ wẹ́ẹ́ wẹ́ẹ́, Ọlọ́run sọ fún pé máa lọ sí ayé kó lọ ṣe rere ni. So gbogbo ẹ̀dá alààyè tí Ọlọ́run dá ní ọmọ ológo.
Ní ọmọ ológo.
Bẹ́ẹ̀ni.
Ògo kan máa ń jura wọn lọ ni.
Ó jura wọn lọ. Ó jura wọn lọ.
Tọ́ ó dà kó wá sí ohun tá a máa ń gbọ́ ni wípé ògo ó dàbí ẹyin, ogun ó dàbí àdá, wípé àwọn méjèèjì wọ́n jọ máa ń rìn ni. Ẹ sì mọ̀ wípé ẹyin nǹkan tí nǹkan ẹlẹgẹ́ ni, àdá nǹkan tó nípọn ni. Tí wọ́n bá bara wọn, ẹyin fọ́nù.
Ó máa fọ́ dànù.
So wọ́n sọ pé irú ogun wo ló ń ja àwọn ọmọ ológo?
Hallelujah.
Hallelujah.
A fẹ́ sọ̀rọ̀ lórí ogun ọmọ ológo nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́? Hallelujah.
Hallelujah.
Mo sọ ṣáájú lẹ́ẹ̀kan yìí pé gbogbo wa pátá ni ọmọ ológo. Tèmi jẹ́ àkọ́kọ́ ọmọ ológo. Ẹ̀yin kọ́?
Ọmọ ológo ni mí.
Hallelujah.
Ọmọ ológo tó gara tán.
Ògo wa kò ní wọ́ mi.
Àmín.
Ṣùgbọ́n àwọn ogun kan wà tó máa ń ja ọmọ ológo. Tó dẹ̀ bèèrè lẹ́ẹ̀kan pé ǹjẹ́ àwọn kan wà tó jẹ́ ọmọ ológo, àwọn kan wà tí kì í ṣe ọmọ ológo. Gbogbo wa la wá láti òde ọ̀run wá sí ayé gẹ́gẹ́ bí ènìyàn, ta dẹ̀ ní ògo tí Ọlọ́run sọ pé yá máa lọ sí ayé yìí, lọ máa lo ògo tiẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ẹ jẹ́ ká sọ pé about 85% àwa tá à ń pè ní ènìyàn yẹn ní ayé ti gba ògo lọ́wọ́ ẹ̀ lọ gbé pamọ́. Ẹ ṣe yẹn lé ní.
85%. Ah.
Ayé gba ògo ẹ̀ nígbà tó délé ayé tán, wọ́n gbà á, wọ́n lọ gbé pamọ́. Wọ́n gba ti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá alààyè míì wọ́n ti dáná sun. Wọ́n gba ti ọ̀pọ̀lọpọ̀ èmíì tán ti sọ sínú odò. Wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ ògo ẹlòmíì tán ti kàn mọ́gi. Ṣé ká bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀?
Ó yá.
Hallelujah.
Hallelujah.
Ògo ogun ọmọ ológo lákọ̀ọ́kọ́, ṣe ń pé àwọn kan wà, ẹ̀yà kan wà tí wọ́n ń pè láwùsá. Tí ẹ bá ń ta oògùn, tí ẹ bá mú dọ́dọ̀ Haúsá pé oògùn yìí oògùn ẹ̀fọ́rí ni o, orí ń fọ́ Haúsá yẹn ń tòótọ́ o, tẹ́ǹtì sọ pé oògùn yìí oògùn ẹ̀fọ́rí ni, question tí Haúsá máa bè lọ́wọ́ yín ni pé ṣé ìwọ náà ti lò rí? Báwo ló ṣiṣẹ́ lára ẹ̀ sí? Hallelujah.
Hallelujah.
I want to speak out of my experience as a prophet in Celestial Church of God. Hallelujah.
Hallelujah.
Ogun ọmọ ológo tí àwa ti fojú wa rí nínú ẹ̀mí àti nínú ara kò lóǹkà, kò ṣeé kà mọ́. Tí ẹ bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ tá a ti máa ń sọ ṣáájú nínú àwọn interviews wa, mo sọ fún yín pé ogun làwa wá jà láyé. Lẹ́yìn ogun, ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ kọ́ ló máa ṣáájú o. Tó bá jẹ́ ìfọ̀kànbalẹ̀ ni, àwọn ọmọ Ísírẹ́lì ò ní rí ogun lọ́dọ̀ Fáráò. Tó bá jẹ́ pé ìfọ̀kànbalẹ̀ ní kó kọ́kọ́ rí o, ogun ló máa kọ́ ṣáájú kí ìfọ̀kànbalẹ̀ tó wá tẹ̀lé. Hallelujah.
Hallelujah.
Ogun ọmọ ológo. Now, from experience, àwọn ogun kan wà tó máa ń ja ọmọ ológo láti ìdílé ibi tá a ti bí wọn wá. For example, a ṣe àwọn iṣẹ́ kan ní January this year.
Ọmọkùnrin kan wà, ọmọbìnrin kan wà. Ṣe pé mo sọ ọkùnrin àtobìnrin, which means kì í ṣe èèyàn kan, kì í ṣe méjì mọ́, kì í ṣe ọ̀rọ̀ èèyàn 10 ni mò ń sọ ní January sí ìgbà àkókò tá a wà yìí, tí wọ́n wá ṣọ́nà. Ọmọkùnrin yìí, wọ́n ṣe wedding. Nígbà tí wọ́n ṣe wedding tán, wọ́n experience ogun kankan kó tó di pé wọ́n ṣe wedding o. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá ṣe wedding tán, ọkọ ń ṣiṣẹ́ ní Central Bank. Hallelujah.
Hallelujah.
Ìyàwó náà ń ṣiṣẹ́ ní FCMB, báńkà làwọn méjèèjì. Àkọ́kọ́ nìyẹn o. Ìyàwó ò tí ì lóyún kó tó wọlé ọkọ. Òun ọ̀pọ̀lọpọ̀ irú ogun yẹn ló máa ń ja ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n béèrè wò kí wọ́n tó bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀mí nípa ọ̀rọ̀ ìgbéyàwó. A sì ń bọ̀ lórí mi o. Láì mọ̀ pé ọmọbìnrin tó fẹ́ sí ilé yẹn, ìyá tó bí gangan ó ti fi dájọ́. Ẹ bí mi pé kí lóhun tó fi dájọ́?
Kí ni tó fi dájọ́?
Owó kọ́ o, kì í sì ṣe aṣọ o. Ẹlẹ́mìí òkùnkùn ni ìyá tó bí ìyàwó. Ó wá sọ fún wọn tó wí pé aṣọ náà fún wọn lọ̀rọ̀ yìí ṣe ń jáde o. Ọ̀run ló tàṣírí ẹ o, wípé ọmọ òun, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé òun ní àjọ kan, àwọn máa ń dájọ́ ni, ẹ̀mí èèyàn sì làwọn fi ń dájọ́ tiwọn. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ làjọ kàn, ìgbà wo ló fẹ́ ṣe àjọ àṣejẹ fún wa? Ó ń sọ lórí òkè táwa yìí náà ni, bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà ló ń sọ jáde pé òun sọ fún un pé kàkà kí wọ́n gba ẹ̀mí ọmọ òun yẹn, kí wọ́n gba ògo ẹ̀. Òun á fi ògo ẹ̀ sílẹ̀, bó tẹ́ òun lọ́rùn.
Ní ìfirọ́pò.
Bẹ́ẹ̀ ni. Hallelujah.
Hallelujah.
Ó gbé ògo ọmọ ẹ̀ sílẹ̀. Ọjọ́ kẹta tó gbé ògo yẹn sílẹ̀ ni wọ́n sáàkì ìyàwó níbi iṣẹ́.
Wọ́n sàkí ẹ̀.
Ni wọ́n sáàkì ìyàwó. Kò bí ohun tó ṣe. Wọ́n ṣàfihàn níbi pé kó máa lọ sílẹ̀. Ṣe wá mọ̀ wípé ogun tó ń ja ìyàwó tó jọmọ ológo, ó tún wá ran ọkọ náà. Àwọn méjèèjì wá di ẹni tó lọ ń yan ẹja tà.
Wọ́n lọ ń yan ẹja tà.
Bẹ́ẹ̀ ni, wọ́n lọ ń yan ẹja tà. Ọ̀rẹ́ ọkọ ló sọ fún pé jẹ́ ká lọ ṣọ́nà. Bí táwọn ò bá béèrè sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ̀yìn, àwọn ò lè mọ ohun tó ń ṣẹlẹ̀ o. Ni wọ́n wá ṣọ́nà, làṣírí gbogbo ọ̀rọ̀ yẹn tú. Hallelujah.
Hallelujah.
Ọmọbìnrin yẹn, ó gba ògo ẹ̀ padà o. Ẹ̀mí Ọlọ́run gba àwakọ́. Tí wòlíì kan máa ń fọwọ́ sọ̀yà pé ẹ̀wọ̀n adógún, òun adọ́gbọ̀n, empty barrel ló máa ń pariwo. Ọlọ́run gba ògo ẹ̀ padà fún. Ó dẹ̀ rí ògo ẹ̀ lò lọ́wọ́lọ́wọ́, táyé kan ò lè gbà padà lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ ṣe yẹn ní ẹni. Hallelujah.
Hallelujah.
Ọmọkùnrin kan wà níbi tá a ti bí ogun ọmọ ológun àkọ́bí tún lélẹ́yìí o. Òun ni first son nídìílé bàbá ẹ̀. Bàbá ẹ̀ ní ìyàwó mẹ́ta. Ìyàwó tó wà láàárín ló jáde síta wípé kàkà kí ọmọ tí ó wà níwájú ọmọ òun níláárí, òun ọmọ tòun ló máa níláárí. Ìyẹn jáde síta, òun yẹn tí wọ́n tún wá gba ògo àkọ́bí fún ọmọ ìyàwó kejì látọ̀dọ̀ àwọn ẹni ẹ̀mí òkùnkùn. Nígbà tí ọmọkùnrin yẹn náà wá ṣọ́nà, tẹ bá rí bàtà tó wọ̀ débi, wọn ò gbọ́dọ̀ fi bàtà yẹn nà yàn lórí. Kò ní í ṣoríire wọn láyé ẹ̀. Hallelujah.
Hallelujah.
Orin sẹ̀lẹ̀ ti sọ ó ní ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ni, àwa máa rí ìdí ni Ọlọ́run fún ẹni tó bá béèrè ọ̀nà ni. Iṣẹ́ ọ̀nà ṣe pàtàkì. Nísìnyí ẹ̀ ń bọ̀ lórí òkè yìí, ẹ ò mọ bí rárá tẹ́lẹ̀ o. Ẹ wá kàn rí àdírẹ́sì, ẹ kàn ń bọ̀, ẹ ò béèrè ọ̀nà. Ṣọ̀n pé step kẹ gba bíbà yìí, ọ̀nà míì lẹ máa gbà.
Ẹ̀yin ò forí légbó ni.
Ṣùgbọ́n ní bá béèrè ọ̀nà, ibi báyìí ni mò ń lọ, àwọn èèyàn máa tọ́ èèyàn sọ́nà.
Kò ní ṣìnà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ ìṣọ́nà rí nínú ìjọ mímọ́. Ògo wà, kò sẹ́ni tí kò ní ògo tó fẹ́ lò, ṣùgbọ́n àwọn ẹ̀mí òkùnkùn ló ń gba ògo yẹn lọ́wọ́ ẹlòmíì tó máa lọ gbé pamọ́. Ẹ jẹ́ kí n gbà ládùúrà fún àwa tá a wà yìí àtàwọn tó ń gbọ́ wa wípé àwa ò ní kú tògótògó.
Àmín, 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 àní kú tògótògó.
A ò ní kú tògótògó.
Àmín, àmín.
Èkejì nìyẹn o. Àti lẹ́ni tó wá ṣọ́nà lórí òkè yìí tó jẹ́ wípé nígbà tó kù 9 minutes, ó kù ìṣẹ́jú kan, eléyìí tí èmi ti fẹ́ bọ́ lára ẹ̀. Hallelujah.
Hallelujah.
Mọ́tò gbede, wọ́n ti káàkiri. Bí mọ́tò yẹn ṣe gbé wọn dé, àwọn méjì sáré bọ́lẹ̀ nínú mọ́tò yẹn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn wá ṣọ́nà ni. Tàbí ẹni tó fẹ́ ṣọ̀nà nínú yín? Wọ́n láwọn táwọn fẹ́ ṣọ̀nà fún wà nínú mọ́tò. Ẹ ṣe hallelujah o.
Hallelujah.
A ò ní kú tògótògó.
Àmín, àmín.
Mo dé ìdí mọ́tò yẹn, ẹni tí wọ́n ní wọ́n wá ṣọ̀nà fún sáà, eṣinṣin ti ń kún lẹ́nu, which means it's about to go. Lẹ́nu ẹ̀rọ yẹn gbé mi wọ̀ wípé first thing, ká lọ dọ́gba iṣẹ́ ìràpadà fún lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́mi ẹ̀yẹn má lọ nì kankan tó wá mú mi bí wípé spirit ẹ̀ ti kò lára ẹ̀. Tó bá dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, ó kú tògótògó ni o. Hallelujah.
Hallelujah.
With immediate effect, a prepare iṣẹ́ ìràpadà fún, a lọ ṣe ìràpadà yẹn. Ọ̀rọ̀ tí mo ń sọ fún yín yìí, mi ò lè máa bọ́ṣọ nínú church ni. A lọ ṣe iṣẹ́ ìràpadà, on our way coming back náà yìnbọn fún mi lẹ́yìn báyìí.
Eh?
Máàkì ẹ wà lẹ́yìn mi.
Wọ́n yìnbọn.
Ìbọn from nowhere. Ìdópù pé a ò ní ru ẹrù ẹlẹ́rù sórí, ká fà tiwa dání.
Àmín, àmín.
Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run sọ fún mi ni pé máa ṣiṣẹ́ lọ, máa ṣe wá ìsinmi, máa fúrúgbìn, olùkórè ń bọ̀. Ojú Olúwa mi wo iṣẹ́ rẹ̀, àwọn àǹgẹ̀lì mímọ́ ń kọ́ wọn. Ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Májẹ̀mú Ọlọ́run pẹ̀lú mi ni pé bí n bá ṣẹ́gun kan láti ọwọ́ mi, tọ́lọ́run bá ṣẹ́ ogun kan fún èèyàn kan, ó lóun máa ṣẹ́gun tèmi ní ọ̀nà méje.
Ọ̀nà méjì.
Ní òun bẹ̀rù sáà o. Tó bá ní aginjù yálágo kan lóru, ó ti yá nìyẹn o. Battlefield la jọ ń lọ o. Èmi ti gbàgbọ́ wípé mo máa ṣẹ́gun. Mi ò ní ẹ̀mí ìbẹ̀rù ẹ̀. Ó bà mí.
From nowhere.
From nowhere.
Lọ́sàn gangan.
Mo máa fi, tó bá jẹ́ pé ń ṣe ní fídíò ẹ̀, mo fídíò ẹ̀ wà, fídíò nǹkan tí mo sọ fún yín ó wà.
Ó wà.
Fọ́tò ẹ̀ wà, tẹ́ bá fẹ́ gbé online, mo máa fún yín, you go, you carry it online. Ó bà mí gbá, bóyá bà mí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ibẹ̀ fẹ́ ojú báyìí ni kéṣe next with immediate effect ni o. Ẹnu ara yẹn fàya. Fídíò ẹ̀ wà, ẹ máa rí for evidence. Àṣeṣe ìràpadà yẹn, àgbẹ̀ ọmọkùnrin padà sínú church. He spent nothing less than 3 months here. Tẹ́mi Ọlọ́run pé kò gbọ́dọ̀ jáde síta. À ń báṣẹ́ yẹn lọ lọ́wọ́ lẹ́nu Ọlọ́run gbé mi wọ̀ wípé ogun ọmọkùnrin yìí, ibi tá a ti bí jáde wá, ìrókò kan wà lẹ́yìn ìkúlé wọn, níbi tí wọ́n la ìrókò yẹn báyìí, tí wọ́n ti ògo ẹ̀ bọ́nú ìrókò yẹn ni láti kékeré. Ìrókò yẹn, láti ìgbà tá a ti bí eléyìí, láti gba ògo ẹ̀ gbé pamọ́ sínú ìrókò. Iṣẹ́ tá a ṣe fóun ni pé kó kú tògótògó, ó dìgbà tó tẹ́mi ẹ̀ bá jábọ́ pìm, wọ́n wá lọ gbé ògo yẹn pàdé ẹ̀ nínú sáré. Bàbá, ògo dé ẹ̀mí pin, kò ní jẹ́ pin àti àti gbogbo àwọn tó wò mí.
Àmín. Àmín, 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 àmín.
Ogun ọmọ ológo, ilé ayé la ti ń bá, kì í ṣe láti ọ̀run o.
Ilé ayé la ti
Ilé ayé la ti ń bá ní ọmọ ológo ti rí ogun. Tèmi àtìyìn àti gbogbo àwọn tó ń wò mí tí wọ́n ní fojú wọn rí láyé wọn.
Àmín.
Gbogbo àwọn tó bá dẹ̀ ní ogun tí ó jẹ́ ọmọ ológo tí ó nírú ogun tá à ń sọ yìí àbí èyí tó tún yàtọ̀ sí, ọ̀run á gba ògo yín fún yín.
Àmín, àmín, àmín.
Á gbé padà. Ẹ̀mí náà ń sọ pé ògo ẹ̀ ṣì wà tó máa lò láyé. Mo sọ fún àwọn tó gbé débi pé ibi tó ti bí ọmọkùnrin yìí wá, ogun kan wà tá à ń lọ jà ń bẹ̀ o. Wọ́n náà lè dé bẹ́ẹ̀. Ah, wọ́n láwọn tó jẹ́ fámìlì wọn, wọ́n máa gbóná gan pé kì í ṣe bí tá a lè dé rárá o. Ah, mo ní ọ̀nà kì í dí mọ́jọ́ kó má la, ọ̀nà kì í máa ń dí mọ́jọ́ kó má la. Gbogbo ọ̀nà wa táyé tí dí o yóò là kedere, ire ayọ̀ wa tọ́ta fọwọ́ bo yóò là gbangba, torí pé abẹ́rẹ́ alọ́ o kọ́nà okùn tó dí. Ah, bàbá, táwa dire lónìí o àti yege, torí pé a kò lè fọwọ́ bo gòrò mọ́lẹ̀. Àbòṣó lè fọwọ́ bo gòrò mọ́lẹ̀?
Kò ṣeé ṣe.
Kó ó di 5:30 ń dàjí 6 to 6, ṣé àjẹ́ ayé kan ló sọ pé kí òòrùn má yọ?
Láíláí.
Ó ní a kò lè fọwọ́ gbogbo òṣùpá, Tílẹ̀ bá ṣú kọ́, oṣó lè ní pé kí òṣùpá má tàn.
Lálẹ́.
Ìràwọ̀ wa ó tó ń tàn yìí o, kò sẹ́ni tó lè fọwọ́ bógó, kò adé àlàyé kan lè fọwọ́ bògbé mi àti ẹ̀yin. Ògo wa ti buyọ̀. Tọ́ba rẹ́ni tó ń já tí ogun bẹ́ẹ̀ ń jà, lórúkọ Jésù, ọ̀run á làánà fún.
Àmín.
Mo sọ fún ẹ pé ibi tó ní ká má dé yẹn, ibi tó ní kí gbégbé má dé, àwa máa gbé o. Ṣé àṣàyàn ọ̀rọ̀ nínú Bíbélì o?
Pé kì í ṣọ̀fọ̀.
Mósè sọ̀rú ẹ̀. Kí mo ní Mósè sọ?
Mósè ẹni.
Mósè sọ̀rú ẹ̀ fún Fáráò nígbà tó Ọlọ́run sọ tó débi tí ò ń bí ẹ tó sí ọ̀nà tó fẹ́ gbà mọ́, ó gbójú sókè wo Ọlọ́run pé ń bò la fẹ́ gbà báyìí. Ó ní ṣé òun ponú ni ọ̀pá tó wà lọ́wọ́ ẹ, kí ló fi ń ṣe? Ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà ire là kó mi o, ọ̀nà là, ọ̀nà ire là kó mi o, ọ̀nà là. Ọ̀nà ńlá fún Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ ẹ̀ lọ́hùn. Bàbá, ọ̀nà á là fún èmi àti yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ọ̀nà á là fún yín.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tí ọ̀nà ti dí mọ́, tá ti gba ògo ẹ̀ pamọ́, tí ò rí ògo lò, tó dọ̀pọ̀ ọ̀kọ́ kan ní kiri ayé ni.
Kòròfo.
Hallelujah.
Hallelujah.
Ha! Ọ̀rọ̀ ẹ̀mí ń bù ní ọ̀pọ̀ ń rìn kiri ayé. A máa gbọ́ lọ́tún, a máa gbọ́ lọ́sì. Ọmọ ológo ni ẹ̀, ọmọ ológo ni ẹ̀. Ó yẹ kó ògo ẹ̀ ti búyọ fáráyé. Ipò tó wà yìí kọ́ ló yẹ kó wà, ṣùgbọ́n kò rọ́nà àbáyọ. Hallelujah.
Hallelujah.
Kò rí ọ̀nà àbáyọ. Kò sí ẹ̀dá kan tá à ń pè ní ènìyàn tí kò ní ògo. Ògo wa kò yàtọ̀ síra wọn ni.
Ó dáa. Ibi tẹ́ bá dé mi bá jẹ́ kí n béèrè béèrè kan sà. Wọ́n máa ń sọ níbòmíì pé ìyá kan ó gba ògo ẹ̀gbọ́n fábúrò tàbí ó gba ògo àbúrò fẹ́gbọ́n. Ṣé lóòótọ́ ni àbírọ́? Tó bá jẹ́ òótọ́ ni, kí ló wá dé tán gba ògo ẹnìkan fẹ́nìkan? Ṣẹ́ni tí wọ́n gba ògo ẹ̀ fún yìí ò lógo tiẹ̀ tẹ́lẹ̀ ni?
Hallelujah.
Hallelujah.
Mo ti sọ̀rọ̀ èyí nínú fídíò mi kọ̀kọ́ járí. Ọ̀rọ̀ tẹ́ béèrè yìí kì í ṣe pé àbò ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àbí kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Irun àṣírí tí Ọlọ́run ti tú lọ́dọ̀ tiwa ń bì ní. Àṣírí tí mo sọ pé kí ni Ọlọ́run ti tú ní ọ̀dọ̀ wa níbí. Ọmọ àbúrò ló wá ṣọ́nà, ọmọ iléèwé pàpà ni ló wá ṣọ́nà níbí. Nígbà tá a ń ṣọ́nà fún tán, ẹ̀mí Ọlọ́run sọ pé ìyá ẹ̀ gbọ́dọ̀ dé ibi pé àníyàn béèrè tàbí ẹbí tẹ́mi Ọlọ́run fẹ́ bèèrè lọ́wọ́ ìyá tóbi. Hallelujah.
Hallelujah.
Ọmọ yìí ní ìyá wọn ò ní wá. Mo ní kò ní ṣe kí ni?
Pé kò ní wá.
Adé bí mo ní ṣé ó ní fọ́tò ìyá ẹ̀ lọ́wọ́? Olóhùn ní fọ́tò ẹ̀. Hallelujah.
Hallelujah.
Wòlíì yàtọ̀ sí wòlíì sá o. Iṣẹ́ tágbẹ̀ gbélé wa lọ́wọ́ ó yàtọ̀ síra wọn sá o. Bí èèyàn bá ti mọ iṣẹ́ tọ́lọ́run gbélé òun lọ́wọ́, kò sí bẹ̀rù. Wọ́n ní ìyá ẹ̀ máa débi. Ó ní bọ́ọ̀lù àti ṣe. Mo ní sọ mọ́rúkọ ìyá tó bí ẹ lọ́wọ́? Olóhùn mọ́. Ó mú fọ́tò, ó mú àwòrán ìyá ẹ̀ wá. Ó dẹ̀ sọ fọ́tò, ó dẹ̀ sọ orúkọ ìyá ẹ̀. Hallelujah.
Hallelujah.
Á dẹ̀ pé àwọn màlẹ́kà tó ń dá wa lóhùn ní gbogbo ìgbà. Màlẹ́kà wá o. Bíbélì ti sọ, ó ní àwọn ènìyàn mi ń ṣègbé, wọn ní mọ̀.
Torí pé wọ́n ní. Àwọn wo ni màláíkà yẹn gangan?
Hallelujah.
Hallelujah.
Àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run ni, tó Ọlọ́run fi àwa tó fi wá ṣe gẹ́gẹ́ bí àwòrán ẹ̀ nínú ayé yìí, torí pé a súnmọ́ Ọlọ́run jura wa lọ. A máa ń ṣe ẹ̀sìn kan lọ́jọ́ àánú, a máa ń kọrin kan nínú ìjọ mímọ́ kọ̀ọ̀kan. Màlẹ́kà ṣílẹ̀kùn àánú náà fáwa tá a fóore ọ̀fẹ́ pé ṣẹgbọ́ fún àwa tá a fi oore ọ̀fẹ́ pè. Gbogbo ènìyàn kan ló ń fi oore ọ̀fẹ́ pè. Ìwọ tó bá fi oore ọ̀fẹ́ pè ẹ́, wàá pè àwọn màlẹ́kà, wọn á dá ẹ lóhùn. Ó láwọn màlẹ́kà méje tó ń bèrè ṣiṣẹ́ tí mi lè dárúkọ wọn fún yàn. Oníṣẹ́ kọ̀ọ̀kan tí mò ń rọ́ wọn, tí wọ́n dẹ̀ ń jẹ́ mi ní gbogbo ìgbà. Ẹ máa ń gbọ́ tó máa ń pè Holy Michael. Ẹ olórí wọn ni ajagun ṣẹ́gun dé ọ̀run. Tó bá díjú pápátá sà, tí n bá pe Holy Michael pé ajagun ṣẹ́gun òde ọ̀run o, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú wa, áńgẹ́lì Olúwa, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú wa, àwọn oṣó, àwọn àjẹ́, elémèrè, oníṣègùn, olórìṣà wọn yí wa ká, áńgẹ́lì Olúwa, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú. Màlẹ́kà yẹn á dé. Hallelujah.
Hallelujah.
Òun mo yẹ máa ń sọ ní gbogbo ìgbà wípé àdàbí ẹgbọ́n bá yín máa tẹ̀lé yẹn, àdàbí tí mo bá fi nǹkan kan kún ìjọ mímọ́ sìn, àdàbí tí mo bá lọlé babaláwo rí, Àdàbí tí mo bá lọ sílé oníṣègùn. Ṣùgbọ́n tó bá jẹ́ ohun tí olú ìjọ mímọ́ Ọlọ́run Ọ̀ṣọ́fà tó gbélé mi lọ́wọ́ pé máa lọ tẹ̀síwájú. Hallelujah.
Hallelujah.
Àṣeyìí la máa ṣe níbẹ̀.
Àmín.
Ogun ọmọ ológo pọ̀ láyé gan o. 85% ni mo pè fún yín. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gba ẹlẹ́dàá ẹ̀. Ṣẹ́mo táwọn ẹlẹ́dàá orí orí tẹ̀wé yìí, ẹ máa wọ ẹlòmíì pé à ìṣe bí lágbájá ló ń lọ yẹn, whereas orí àgùntàn ló wà lórí ẹ̀. Wọ́n ti gba ẹlẹ́dàá yẹn, wọ́n ti fi orí àgbò rọ́pò ẹ̀. Kàkà kó rá láàánú, hatred ló máa rí kiri. Àìmọye wọn bẹ́ẹ̀ tí wọ́n ti fi dájọ́ pé ẹ má jẹ́ ká pa, ẹ ṣáà jẹ́ kó máa rìn.
Tàwọn tó wá ń gbògo fún ẹnìkan kọ́?
Hallelujah.
Hallelujah.
Ní òun là ń sọ lọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí eléyìí, nígbà tí ọmọkùnrin yẹn dé tó wá ṣọ́nà, a rí wípé gbogbo ara ẹ̀ bí ìgbà tí a bá gbé net tàbí apẹ̀rẹ̀ ní wọ́n gbélé lọ́wọ́ pé ó yá, lọ fi máa pọn mi. Àwa rí wípé ọkùnrin kan dúró sí ẹ̀gbẹ́ ẹ̀, ìyá kan dúró báyìí. Àwa rí igbá oyin. Orúkọ ọmọkùnrin yẹn náà kọ sára igbá oyin yẹn. Kí lorúkọ ẹ? Ó dárúkọ ẹ. Ta ló ń jẹ́ lágbájá báyìí? Ó ní ẹ̀gbọ́n òun ni. Ìyá yín báyìí lórí báyìí lórí báyìí. Ó ní bẹ́ẹ̀ ni sà. Wọ́n máa wò bí fíìmù ni sà, nígbà táwọn sísè fíìmù ni tí ẹ̀mí Ọlọ́run bá gbé wa wọ̀ tán nípa ìní tàbí ní ìrìn àjò pẹ̀lú ẹ̀. Nígbà tí ìyá yẹn wá débi, to cut the story short, torí ìyá yẹn débi, nígbà tí ìyá yẹn débi, ó lóun rí wípé nínú ẹgbẹ́ àwọn, wọ́n rí pé ọmọ àbúrò yẹn gangan, ògo tiẹ̀ pọ̀ ju ti ẹ̀gbọ́n ẹ̀ lọ. Pé wọ́n sọ pé tí ọmọ yẹn bá fi máa pé 25 years, ó máa control ẹ̀gbọ́n ẹ̀ ní àtàwọn tó kù nínú ilé yẹn. Òun ò dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀. Hallelujah.
Hallelujah.
Ṣe àwọn pé ìyá gan ń ṣègbè nítorí pé kò ní ìmọ̀, torí ẹgbẹ́ òkùnkùn tó wà ló ṣe ń rìn àwọn ìrìn àjò yẹn, torí pé ilé àkọ́bí, ó ti ń dàgbà, kò síṣẹ́, kò kàwé, àbúrò wà lára institution, ọmọ tó lógo ló fi wá gba ògo. Igbá oyin yẹn tóbi sà, tó ti gbà, ó gbélé ẹ̀gbọ́n lọ́wọ́, ṣùgbọ́n kàkà kí ẹ̀gbọ́n máa ti ọwọ́ bọnú ẹ̀ kó máa jẹ oyin yẹn, hallelujah, ńṣe ló ń jó ẹ̀gbọ́n lọ́wọ́.
Ó ń jó lọ́wọ́.
Ó ń jó lọ́wọ́ ni.
Ó ń gbóná fẹ́lifẹ́li.
Bẹ́ẹ̀ ni. Láti ọjọ́ tí wọ́n ti gbélé lọ́wọ́, kò ní ògo yẹn, kò ń gbọ́ orí lò, which means ògo yẹn kọ́ máa wéèsì dànù, torí kò òun kọ́ la yàn fún. Ẹ̀mí Ọlọ́run gba ògo yẹn padà fún àbúrò yẹn, ó dẹ̀ tún ìgbésí ayé ọmọkùnrin èyí tó jẹ̀gbọ́n náà, ó tún ayé ẹ̀ ṣe. Àwọn méjèèjì jọ rí ògo wọn lò, ṣùgbọ́n ṣe ní ògo tẹ̀gbọ́n kò tó tàbúrò. Ó yàtọ̀ síra wọn o.
Ìka náà ò dọ́gba.
A kò dàgbà. Ẹ má sọ bẹ́ẹ̀ lójú àwọn amúlòbá o. Hallelujah. Ẹ tẹ́ ẹ̀ nírí wọn.
Àmín.
Ẹ nǹkan tó ń fẹ́ gbọ́ nìyẹn. Hallelujah.
Hallelujah.
Ògo yàtọ̀ sí ògo. Ògo gold wà, mẹ́dà wà, ó yàtọ̀ sí, ṣùgbọ́n ògo náà ni ògo ń jẹ́. Èyí tó bá jẹ́ tiwa, lórúkọ Jésù, a ó rí ògo wa lò.
Àmín. Àmín.
Mò ń gbọ́ yín.
Tọ́ ìyẹn bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo àwọn àlàyé tẹ́ ti ṣe, oríṣiríṣi oníkálukú náà ti ń rí ohun tó ń pè ní
Ogun ọmọ ológo.
Ọmọ ológo. Ní báyìí, kí wá ní àwọn ọ̀nà àbáyọ gangan sí i béèyàn kan bá ṣàkíyèsí pé bóyá kò nǹkan ò lọ déédéé bó ṣe yẹ, kí lọ̀nà àbáyọ sí i?
Hallelujah.
Hallelujah.
Matthew chapter 7 verse 7 6: ask and shall be given unto you.
Béèrè, a ó sì fi fún ọ.
Béèrè. Mi ò fi bẹ́ẹ̀ gbóyìnbó, ṣùgbọ́n mo máa ń sọ díẹ̀díẹ̀. Béèrè, a ó sì fi fún ọ. Ẹni bá béèrè ni o. Ẹni bá ń kíyèsí irú nǹkan mẹ́rin pé òun fura sí, àbí kò tiẹ̀ fura, ó rí i pé bóyá ó kò systematically nǹkan yàtọ̀ sí àìdá nínú ayé òun tó kàn ń fura, ẹ jẹ́ kó fúnra rẹ̀ béèrè. Tí kò bá béèrè ọ̀nà, a máa ṣìnà ni. A ò ní ṣìnà sá.
Àmín.
A ò ní ṣìnà. Ọ̀nà àbáyọ ni pé tó bá béèrè, ṣe é pé mo sọ pé oríṣiríṣi ogun ló wà, a ò sì kì í fi oògùn ẹ̀fọ́rí ká fi máa wo inú rírun. Ẹni tó ń lọ gbé ògùn ẹ̀, ìwé ìta tó lọ gbé ògùn ẹ̀ pamọ́ sínú ìlú oko, ṣé kò yàtọ̀ sí èyí tó ti lọ sọ sínú odò tí ẹja ti fi jẹ tó tẹ̀lé rí mọ́ láyé?
Tàbí táwọn ẹja tẹ pọ́n jẹ.
Tán ti pín jẹ lọ́hùn, ṣé kò yàtọ̀ síra wọn?
Ó yàtọ̀.
Torí èèyàn kan máa gbé, a gbọ́dọ̀ máa fi pẹ̀tẹ́pẹ̀tẹ́ àbí ọ̀nà yín sọ̀rọ̀ yẹn. Nǹkan tó bá ní solution sí, ká sọ pé kò ní solution.
Pé ní tí ò ní solution wà.
Hallelujah.
Hallelujah.
Ohun tó ní solution wà, ẹ má ká tọ́ ara wa jẹ. Ohun tó ní solution, Ó wà dáadáa. Ẹni tí wọ́n bá ti dìbò ẹ̀kọ́ máa ń sọ̀kan, ẹni tó ti mú ẹran ẹ̀ àti dín gbẹ pátápátá. I'm not, èmi ò ń ṣerú wòlíì bẹ́ẹ̀, mi ò kì í ṣe olùṣọ́àgùntàn bẹ́ẹ̀. I don't do it because of money. Hallelujah.
Hallelujah.
Ohun tó bá ti ní pé no solution, leave that person alone. But ogun tí ò bá ní ní solution, wọn ò ní gbé wá síwájú wa lórúkọ Jésù o.
Àmín.
Torí àwọn kan wà tí ó tó jẹ́ kó ti wá ọ̀nà àbáyọ sí ìrìn àjò ayé wọn lọ́tí ọjọ́ tó ti pẹ́. Now let me give you an example. Ẹni tí wọ́n sọ pé option mẹ́ta ló ní o, orí ọ̀fẹ́ ẹ̀mẹ́ta péré ló ní, wípé wọ́n á gbógun yẹn wá, wọ́n á gbé ògùn yẹn wá fún ní ọmọ ìgbà tó wà lọ́mọdún 7 àbí ọmọ ọdún 10. Ìgbà àkọ́kọ́ nìyẹn o, kò rógun yẹn gbà o. Ó tún pé ọmọ, let's say 15 years, wọ́n tún dá ògùn yẹn padà fún, kò tún rí gbà o.
Bóyá mi 40.
Ìgbà ìkẹta, 25 years, wọ́n tún gbé wá, kò wá rí ògùn yẹn gbà. Ṣe pé ìgbà mẹ́ta péré lóní, orí ọ̀fẹ́ ìgbà mẹ́ta lóní, ó ti wá ń pé ọmọ 35 years, 40 years.
40.
Hallelujah, hallelujah.
Ó ti ń gbẹnu lé 50.
Kí wòlíì kan máa sọ pé àwọn máa gbààwẹ̀ àti àdúrà, ogun yẹn máa ṣá, irọ́ ní sáà. Ẹ bá ká tan ara jẹ.
Torọ́jọ́ ti lọ.
Ọjọ́ ti lọ. Ṣùgbọ́n ogun tó bá sì fresh, tí wọ́n ti dìgbẹ́, tó sì lórí ọ̀fẹ́ sáà. Let's call a spade a spade. Bible say we should say the truth and let the devil be ashamed. Àwọn wòlíì kan wà tó ń ṣe nítòótọ́ and not a partaker. Bí Ọlọ́run bá ti sọ débi, ènìyàn bá wá pé a fẹ́ ṣọ̀nà fún yàn, ó ní ṣọ̀nà pé oríṣiríṣi sà. Àwọn ìrìn àjò ẹ̀mí kan wà tó yẹ pé ọ̀gànjọ́ òru la máa ń rìn. Ó tún yàtọ̀ sí pé ká jókòó pé à ń ṣọ̀nà fún èèyàn sà. Torí orin kan wà, ó ní kó máa bóru dẹ̀dẹ̀ lọ, kó máa bóru dẹ̀dẹ̀ lọ, ogun tó bóru dẹ̀dẹ̀ wọlé, kó máa bóru dẹ̀dẹ̀ lọ. Ìrìn àjò ẹ̀mí wà tá a máa ń rìn lóru mọ́jú fún yàn, tá a máa wò bí fíìmù ìgbésí ayé èèyàn nígbà tó wà nínú oyún tí wọ́n ti gbé oṣù 9 tó fi wá sáyé, tó fi pé ọmọ 20 years, tó pé 30 years, wọ́n á fi gbogbo ẹ̀wọ̀n wá báyìí. Kí ni àwọn ogun tó bá wá sáyé, àwọn ogun ló bá pàdé láyé yìí, then kí ni way out?
Kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ẹ̀. Irú ẹ̀ ló ní tó àwọn ogun ọmọ ológo yìí. Tàbá béèrè la máa mọ irú ogun gangan tó dojú kọ, ńbologo tiẹ̀ wà. Ṣógun ẹ̀ tó ti gbé wọ plane ni láì mọ ogun tó ti gbé wọ plane. Ṣé ẹ mọ̀ pé wọn ra bí wọ́n ní plane tí wọ́n ní? Plane táwọn ń gùn kọ́ Nigeria Airways kọ́, US USA cargo kọ́. Hallelujah. Àwọn ẹni tá à ń wí yìí ṣe bẹ́ẹ̀.
Qatar Airline kọ́.
Ṣe èmi àti yín máa gba passport ni, àbẹ́ẹ̀kọ́? A máa lọ máa book fún ticket, a fẹ́ travel out. Àwọn ní international passport ní tiwọn, ẹ lè fojú rí. Àti ṣọ̀nà fún ìyàn bẹ́ẹ̀ rí tó jẹ́ ọmọ ológo bẹ́ẹ̀, wọ́n bá fínra títí ní Nàìjíríà. Nígbà tó tún kóhùn tó ẹ̀ tó dé, kó tó dé Canada, wọ́n ti pálí ẹ̀ ti dọ̀hùn, wọ́n ti gbé fáìlì ẹ̀ dọ̀hùn. Àwọn ẹ̀mí òkùnkùn yìí là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Wọ́n ti transfer ẹ̀.
Wọ́n ti gbé case ẹ̀ lọ sọ́n pé ọ̀dọ̀ yín ló ń bọ̀ o, ẹ̀yàn tún take over case ẹ̀. Nígbà tó bá dọ̀, internet ń dùn, tó ti lu visa ẹ̀ ń bí ẹni tó send invitation letter sí pàápàá, ìyẹn ti ń dúró de lọ́hùn pé òun fún òun ló send invitation letter pé kó máa bọ̀ lọ́dọ̀ òun, kó máa lọ bí 2 years lọ́dọ̀ òun kó tó rí ilé. Hallelujah.
Hallelujah.
Àwọn experience mo sọ fún yín yìí o. Nígbà tó bá dé ọ̀hún tán, kó tó tó 2 weeks sà, wọ́n á máa kí ilé yẹn.
Wọ́n máa kí.
Wọ́n máa kí ilé ibi tó wà yẹn. Ẹni tó gbà sí ọ̀dọ̀ ahẹ́tẹ̀ á lè dànù. Ẹ̀mọye wọn bẹ́ẹ̀, ẹ̀mọye wọn bẹ́ẹ̀. Ẹ ò tí ì ríbi tí èèyàn fi pálí freezer tó fi ṣe yàrá tó ń sùn sí. Ó pọ̀ bẹ́ẹ̀. Ọ̀nà àbáyọ ní kọ́ wá. Kò sẹ́ni tí kì í ṣe ọmọ ológo, gbogbo wa lọ́mọ ológo. A ó rí ògo wa lò lórúkọ Jésù.
Àmín. Tọ ibi tá a wá bọ̀rọ̀ dé yìí, ó ti ń máa wu ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín láti ní nọ́mbà yín lọ́wọ́, láti kàn sí yín, láti pè yín. Màá fẹ́ kí ẹ bá wa fi nọ́mbà yín síta, ẹ wàá tún bá wa dárúkọ yín pẹ̀lú ọ̀rọ̀ àmọ̀ràn ẹ fi gbà nídìí.
Hallelujah.
Hallelujah.
Mo ń fún gbogbo ẹni tí ó ń wò mí lọ́wọ́lọ́wọ́ ní àmọ̀ràn wípé tí a bá rí ènìyàn kan tàbí ìkejì tó ń fura sí wípé ìrìn àjò òun kò lọ bó ṣe yẹ kó lọ, Tàbí ògo òun tó yẹ kóun lò, òun ò rí lò. Ẹ jẹ́ ká béèrè ojú ọ̀nà. Orúkọ mi kò yí padà, Prophet Dr. Kẹ́hìndé Igbókọ̀yí ní orúkọ mi. Ẹ jẹ́ ká pè mí sórí nọ́mbà yìí: 08060437638. Lẹ́ẹ̀kan sí, 08060437638. Ẹ lè WhatsApp mi lórí nọ́mbà yẹn náà. WhatsApp yẹn gangan, mo welcome ẹ̀ gan. Ó ṣeé ṣe kẹ́ pè mí ńgbà míì ká ti lọ ṣiṣẹ́ tàbí ká máa ṣe service lọ́wọ́, tàbí ká máa ṣe one or two things spiritually lọ́wọ́, kẹ́ máa pe nọ́mbà yẹn, kẹ́ má rí pè. Ẹ lọ sórí WhatsApp pẹ̀lú nọ́mbà yẹn again, 08060437638. Ẹ fi message, voice note message sílẹ̀ fún mi níbẹ̀. Tí n bá tan fóònù yẹn padà, mo máa gbọ́ and I will reply you back. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run ìpè tó pè mí gẹ́gẹ́ bí wòlíì sínú ìjọ mímọ́ ti Celestial Church of Christ, CCC worldwide, lórúkọ Jésù, ògo ayé yín yóò di ìtẹ̀mọ́lẹ̀. Àbọ̀lọ́run á dájú lórí yín.
Àmín.
Ẹ ò ní ògo yín lò.
Àmín.
Ẹ ò ní kú tògótògó. Ògo yẹn wá dé, ẹ̀mí pin kò ní jẹ́ tiyín lórúkọ Jésù. Jésù Olúwa wa.
Àmín, àmín. Tọ́, ẹ ṣeun. Ẹ jẹ́ kí a máa yọ̀dá yín. Ẹ fún ọ̀rọ̀ àmọ̀ràn yẹn síta ní ṣókí.
Hallelujah.
Hallelujah.
Àmọ̀ràn mi fún gbogbo wa ni wípé kò sí ẹni tí Ọlọ́run ò fún lógo kó lọ lò ó. Gbogbo apáta ni ọmọ ológo. Ìgbà tá délé ayé yìí láyé ń yí ògo padà sí ẹ̀gàn. Lórúkọ Jésù, ọ̀run á sọ ẹ̀gàn wa dògo.
Àmín.
Ẹ jẹ́ kí á béèrè ojú ọ̀nà ìgbàanì ká ba lè rí ilé ayé wa gbé. Lórúkọ Jésù, á rí ilé ayé wa gbé o.
Àmín. Tó, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí o. Ẹ jẹ́ àtúnjọ pàdé ní comment section. Ẹ sì má gbàgbé Bembeyeke Comedy. Ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ tún follow wá bẹ́ẹ̀, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ comment, kẹ́ ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì. MC yín tó dáńtọ́ nígbàkúùgbà, ẹ ké sí wa, a wà pẹ̀lú yín, nítorí pé a mọ̀ pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ́ni tẹ́ fi ń wò kàn nìyí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó, ẹ sì ti ń wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.